Choir, you will still sing for us. Hallelujah. I deliberately did that so that I can call on my daddies. I don't know why daddies don't dance. They don't come forward to dance. It's only mommy. I have daddies in the house. Hallelujah.
Àwọn daddy, kí ló dé tí wọ́n fi wá síwájú?
Hey, hey. Sit down, please sit down. Ẹ má bínú. Sir, Tinubu, you know Tinubu. Praise the Lord.
Hallelujah.
One of the prophecies that God gave our daddy in the Lord,
Ọ̀kan nínú àwọn
when he called us for ministers' thanksgiving,
nígbà tí wọ́n pè wọ́n fún àwọn òṣìṣẹ́ àgbà.
One of the things he told us,
Nǹkan lára tí wọ́n sọ fún wọn ni pé wọ́n ní ọdún yìí,
he said this year, in fact, those that left us behind, and they said they have japa, abi, they come and jáde, they will come back.
àwọn tí wọ́n ti fi wọ́n sílẹ̀ They will jápa come
That there will be surplus this year, there will be abundance this year. If you believe that, shout hallelujah. So forget about Tinubu.
Ẹ má gbàgbé nípa Tinubu.
See, when I was thanking God overnight,
Ẹ lọ́wọ́ Ọlọ́run.
The accident was beyond what I told you.
Èyí ìjàmbá ọkọ̀ náà ju bí wọ́n ti sọ
For public bus to drag my wife on the express, drag her,
Tí wọ́n tí àwọn tó bẹ̀rẹ̀ sí ní tí mọ́tò yẹn bẹ̀rẹ̀ sí ní wọ́ wọn lọ.
everywhere. In fact, it was, I can't tell you what happened again.
Tí wọ́n bá sọ tó ṣẹlẹ̀ fún wa, bí wọ́n ṣe ronú lálẹ́, Ọlọ́run sọ pé ọmọ.
As I was thinking overnight, and God said, "Son," I was thanking God at the same time I was thinking,
Wọ́n ní àwọn ń ronú, àwọn sì ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
And God said, "I maybe your wife has gone.
Ọlọ́run wá sọ pé tó wáyé pé aya rẹ̀ ti lọ ni,
The thanksgiving of today will still hold."
a ó ṣe ìdúpẹ́ ti tòní.
We still hold. People will still thank God.
Dúpẹ́ Àwọn èèyàn yóò sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí.
Then I was shaking.
Wípé bẹ́ẹ̀ ni àwọn ń gbọ̀n.
So for our daddies, your wives, our wives alive, our children, everything God has given unto us.
Fún àwọn bàbá, Gbogbo ohun tí Ọlọ́run fún wa.
Some are still at the general hospital.
Àwọn ọ̀pọ̀ ló wà nílé ilé ìwòsàn.
My wife told me that somebody husband, all the way from Agbara down to that scene of accident to carry his wife.
Wípé Láti Àgbárá ọkùnrin náà lọ gbé ìyàwó rẹ̀ ní ibi tí wọ́n ti ní ìjàmbá ọkọ̀ náà.
For the next 5 minutes,
Wípé láàárín ìṣẹ́jú 5.
Let daddy praise God now.
Ẹ daddy, ẹ praise the Lord.
Daddy, praise the Lord.
Hallelujah.
I don't want chorus, I don't want to have only daddy. Daddy, praise the Lord. One of my wonderful daddy is in the house this morning.
Ìkan nínú àwọn bàbá tí wọ́n dáadáa wà nílé.
Some of us don't know my daddy, Daddy Sasheyi. Daddy Sasheyi, shout hallelujah. See our handsome daddy, praise the Lord.
Hallelujah.
See our handsome daddy. God bless you, Daddy, in Jesus' name.
Amen.
It's our able Ebi Sasheyi husband, my daddy. Jam your hands together to celebrate Jesus.
Hallelujah.
So we have daddies in the house this morning.
A ní àwọn bàbá bàbá nínú ilé.
Tọ̀wọ̀tọ̀wọ̀, tòǹdó tòǹdó, tàkúrẹ́ ẹ̀hẹ́ ìlú àyè, tẹ̀gbá tẹ̀gbá, tèkìtì tèkìtì, tàwórì tàwórì, Benue Benue, Igbo Igbo. All of you, please come forward in the next 5 minutes. Let daddy shake that thing off.
Láàárín ìṣẹ́jú Àwọn bàbá fẹ́ jó.
That fufu Igbo, that fufu Igbo in our body, shake it off. Hallelujah. All that is, please come. Ṣé wọ́n kọrin Ayéfẹ́lẹ́ fún yín àbí wọ́n máa gbọ́? Ayéfẹ́lẹ́ lẹ fẹ́ gbọ́ àbí? Ayéfẹ́lẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn bẹ́ẹ̀ àbí? Bàbá wa fẹ́. Ẹ̀tẹ̀wẹ́ àbí? Ilé àti àbí? Oya, fire please, oya.
Obrigado, Kizembuza Matimba. Obrigado, obrigado, Kizembuza Matimba. Obrigado,
You. He gave us, no, Daddy Matthew gave us Americana dance. Praise the Lord. Daddy Ogunleye, Daddy Sasheyi, Daddy Uka, Daddy Anthony, etc. God bless all of us in Jesus' name.
Amen.
Àṣẹ ìṣàmọ́dún lórúkọ Jésù.
Amen.
At least for the first time I saw Daddy Adebiyi to dance today.
Yes.
For the first time. I pray that things of joy will not cease in your home in Jesus' name.
Amen.
Shall we please rise to our feet?
Ẹ jẹ́ ká dìde dúró lórí ẹsẹ̀ wa.
We lift your name. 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 Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Shout hallelujah. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Shout hallelujah. Thank you, Father.
Ẹ ṣé bàbá.
There is no place for argument. You are God. You are God. Let's worship Him. Oh, oh, you are God. Oh, Oh. Èso ṣe ìwọ lọ́gbọ́n àwọn ọba Ẹlẹ́dùmarè o. Olúwa, Olúwa, ẹ tóbi lọ́ba o. Olúwa lọ́ba. Olúwa. Father, we want to thank you.
Olúwa, dúpẹ́ lọ́wọ́ rẹ.
We appreciate you.
A dúpẹ́ lọ́wọ́ yín, bàbá.
Indeed, you are a faithful God.
Lótìtọ́, olóòótọ́ ni ẹ̀yin Ọlọ́run.
Of a truth, there is none like you.
Lótìtọ́, kò sẹ́ni tó dàbí yín.
Thank you for your mercy.
Ẹ ṣé nítorí àánú yín.
Thank you for where we are this morning.
A dúpẹ́ ibi tí a wà ní òwúrọ̀ yìí, ẹ ṣé.
Not all that shouted Happy New Year this year.
Gbogbo àwa tí a
Kì í ṣe gbogbo, not all
Kì í ṣe gbogbo àwọn tó kí Happy New Year nínú ọdún yìí
that shouted Happy New Year
náà ṣe Happy New Year
that are alive today.
Náà wà láàyè lónìí.
Kò ń ṣe gbogbo àwọn tó kí hallelujah ní ọdún yìí ló wà láàyè lónìí.
Father, we thank you because we are alive.
Olúwa, dúpẹ́ lọ́wọ́ yín torí pé a wà láàyè.
Thank you for your mercy and grace.
A dúpẹ́ torí àánú yín àti oore ọ̀fẹ́.
Thank you for your provision. Thank you for your power.
A dúpẹ́ ìpèsè yín, a dúpẹ́ agbára yín.
Thank you for your protection.
A dúpẹ́ torí ààbò yín.
Thank you for all you've done for us.
A dúpẹ́ torí ohun gbogbo tí ẹ ti ṣe fún wa.
Lord, thank you in the name of Jesus.
Olúwa, dúpẹ́ ní orúkọ Jésù, àmín.
Either your children say amen or not,
Bóyá àwọn ọmọ rẹ tiẹ̀ ṣàmín àbí wọ́n ṣe.
we are come to return glory back unto you.
A dá ògo padà sí ọ̀dọ̀ ẹ̀yin Ọlọ́run.
For all that you did for us in the year 2025.
Fún gbogbo nǹkan tí ẹ ti ṣe fún wa nínú ọdún twenty twenty five.
Lord, receive our thanksgiving in the name of Jesus.
Olúwa wá gbọ́ ọpẹ́ wa ní orúkọ Jésù, àmín.
And for all that you will still do for us this year.
Fún gbogbo èyí tí ẹ ti ṣe fún wa nínú ọdún yìí.
Lord, accept our praises in the name of Jesus.
Olúwa wá gbọ́ ọpẹ́ wa ní orúkọ Jésù, àmín.
Lord, we commit our offering before you.
Olúwa, fi ọrẹ wa lé yín lọ́wọ́.
And we present all the offering that have been taken here today.
A ti fi gbogbo ọrẹ yìí tí a ti gbà níbí lónìí lé ọ lọ́wọ́.
We cover them with the blood of Jesus.
A bò wọ́n pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù.
We sanctify it in the name of Jesus.
Olúwa wá yà á sí mímọ́ ní orúkọ Jésù.
We pray for as many that has given,
A gbàdúrà fún gbogbo àwọn tó ti fi fún lónìí.
that you will continue to increase your grace over their lives.
Wàá tẹ̀síwájú, Olúwa ó tẹ̀síwájú láti máa fi oore ọ̀fẹ́ rẹ̀ fún wa.
Initially, it shall be well with you.
Ní àkọ́kọ́, yóò dára fún wa.
Maritally, it shall be well with you.
Yóò dára fún wa.
Academically, it shall be well with you.
Nípa ti ìwé, yóò dára fún wa.
You have given your offering today.
A ti fi ọrẹ wa sílẹ̀ lónìí.
Today will not be the last day you ever give offering in the name of Jesus.
Jẹ́ ọjọ́ ìgbẹ̀yìn tí a fi ọrẹ sílẹ̀ ní orúkọ Jésù.
I can hear your louder amen.
Amen.
This offering will not be your last offering in the name of Jesus.
Ọrẹ yóò jẹ́ ọrẹ ìgbẹ̀yìn fún wa ní orúkọ Jésù, àmín.
You have danced before your maker.
A ti jó fún ẹlẹ́dàá wa.
Oh, you have sung praises unto your maker.
A ti kọrin sí ẹlẹ́dàá wa.
The grace to continue in this mind,
Oore ọ̀fẹ́ láti tẹ̀síwájú
in this grace and mercy.
nínú oore ọ̀fẹ́ àti àánú yìí.
Receive now in the name of Jesus.
Bàbá ní orúkọ Jésù, àmín.
As you stretch forth your hands towards the altar,
Bá ó ṣe máa na ọwọ́ wa sí pẹpẹ.
I decree over this end
Wọ́n pàṣẹ sínú ayé wa.
that throughout this year, this end will not use it to bury your baby in the name of Jesus.
Ní gbogbo ọdún yìí, Ọwọ́ yìí ti gbọ́mọ sí ní orúkọ Jésù, àmín.
You will not use it to bury any of your child in the name of Jesus.
Ẹnikẹ́ni sí nínú ìran wa ní orúkọ Jésù, àmín.
All the children that God has given unto us,
Gbogbo àwọn ọmọ tí Ọlọ́run ti fi fún wa.
the God has told us in His word that they are marked for signs and wonders.
Ọlọ́run ti sọ fún wa pé wọ́n wà fún iṣẹ́ àmì àti ìyanu.
All the children that God has given unto us,
Gbogbo àwọn ọmọ yìí tí Ọlọ́run ti fi fún wa.
they will remain signs and wonders in the name of Jesus.
Iṣẹ́ àmì àti ìyanu ní orúkọ Jésù, àmín.
Oh, I pray for all of the children
Wọ́n gbàdúrà fún gbogbo àwọn ọmọdé.
as you are preparing for your resumption tomorrow.
Bọ́n ṣe máa múra láti wọlé iléèwé wọn lọ́la.
Those in the university, those in the polytechnic, those in the college of education, those in the technical school, those in the secondary and primary and nursery school.
Èyí tó ń lọ sílé ẹ̀kọ́ gíga. Èyí tó ń lọ sílé ẹ̀kọ́ gbogbo ìṣe. Èyí tó ń lọ sí ilé ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ àdáni. Gbogbo àwọn tó wọlé pátápátá. Gbogbo àwọn tó wà nílé àkọ́bẹ̀rẹ̀ àti ilé ìwé gíga.
Mercy of God will go with you in the name of Jesus.
Ọlọ́run yóò máa lọ pẹ̀lú yín ní orúkọ Jésù, àmín.
As you are preparing towards resumption tomorrow,
Bẹ́ẹ̀ ṣe múra láti lè wọlé padà ní ọ̀la.
I cover you with the blood of Jesus.
Wọ́n pè yín pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù.
Oh, young, I cover you with the blood of Jesus.
Ọmọdé àti àgbà ni a bò wá pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù.
This time, throughout this time, ní gbogbo ìtẹ́ ìwà àkókò tẹ́ fi wọlé school yìí, evil will not be heard concerning you in the name of Jesus.
Nígbò yìí, nígbà níwò yìí, Ibi a ò ní gbọ́ nípa yín ní orúkọ Jésù, àmín.
Children, evil will not befall you in the name of Jesus.
Ọmọ, ibi ò ní já lé yín lórí ní orúkọ Jésù, àmín.
Every agenda of stray bullets.
Gbogbo ìpinnu ìbọn àṣìta.
I repeat again, every agenda of stray bullets.
Gbogbo ìpinnu ìbọn àṣìta.
I nullify it from this holy altar in the name of Jesus.
Àjẹ́ lórí pẹpẹ ní orúkọ Jésù, àmín.
None of you will fall victim.
Kò sí ẹni tí a tó máa ṣe àgbákò ní orúkọ Jésù.
In the name of Jesus. The church of God will not weep concerning you.
Ọlọ́run ò ní sunkún lórí yín.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
I pray for all the school owners in our midst.
Wọ́n gbàdúrà fún gbogbo àwọn tó níléèwé láàrin wa.
The Almighty God will resume with you.
Ọlọ́run alágbára yóò bá yín wọlé.
I can't hear your louder amen. The Almighty God will resume with you.
Amen. Ọlọ́run alágbára yóò bá yín wọlé.
The Almighty God will be your Alpha and Omega.
Ọlọ́run alágbára yóò jẹ́ ní ìṣáájú àti ìkẹyìn fún yín.
No child will die in your school.
Ọmọ tí ò kú nínú.
Will die in your school.
Kò sí olùkọ́ tí ò kú nílé ìwé ní orúkọ Amen.
In the name of Jesus. Throughout 2026, nobody will die in this church in the name of Jesus.
Ní gbogbo ọdún 2026. Kò sẹ́ni tí ò kú nínú ìjọ yìí ní orúkọ Jésù, àmín.
For the Bible says that the shout of joy shall be heard in the house of the righteous.
Nítorí Bíbélì wípé wípé ìró ayọ̀ la ó máa gbọ́ ní àgọ́ àwọn olódodo.
Throughout this year,
Ní gbogbo ọdún yìí, nínú iṣẹ́ àti nínú ìgbéyàwó yín, àti nínú iṣẹ́ ìṣúná owó yín, nínú ẹ̀kọ́ ìkàwé yín, nínú okòwò yín.
in your career, in your marriage, in your finances, in your academics, in your business, it shall be shout of joy in the name of Jesus.
Ayọ̀ la ó máa gbọ́ ní orúkọ Jésù, àmín.
Oh, in your marriage, it shall be shout of joy in the name of Jesus.
Nínú ìgbéyàwó yín, ariwo ayọ̀.
All what you struggled to achieve,
Gbogbo nǹkan tí à ń làkàkà láti ní,
gbogbo tá a làkàkà, that you labored to achieve,
èyí tí a làkàkà láti ní,
that you suffered to achieve in the past years, this year 2026,
èyí tí a làkàkà láti ní ní àwọn ọdún sẹ́yìn, ní ọdún yìí, ọdún twenty twenty six,
and you have never shared your own testimony concerning those things.
O ò sì jẹ́ ẹ̀rí nípa àwọn nǹkan wọ̀nyí.
This year 2026, you will achieve them all in the name of Jesus.
Nínú ọdún twenty twenty six, Gbogbo rẹ̀ ní orúkọ Jésù, àmín.
Because you are alive in this month of January,
Nítorí pé a wà láàyè nínú oṣù January, nínú oṣù February a wà láàyè, nínú oṣù March a wà láàyè, nínú oṣù April a wà láàyè, nínú oṣù May a wà láàyè, nínú oṣù June a wà nínú oṣù July a wà láàyè, nínú oṣù August a wà nínú oṣù
the month of February you will be alive. The month of March you will be alive. The month of April you will be alive. The month of May you will be alive. Oh my God, the month of June you will be alive. The month of July you will be alive. The month of August you will be alive. The month of September you will be alive. The month of October you will be alive. The month of November you will be alive. The month of December you will be alive. And January 2027 we shall be alive.
January 2027 a wà láàyè ní orúkọ Jésù.
As God has told us that all shall be well with us this year.
Bí Ọlọ́run ṣe sọ fún wa pé gbogbo rẹ̀ yóò dára fún wa nínú Bí a ti ń lọ, gbogbo rẹ̀ yóò dára fún wa.
As we go, all shall be well. All shall be well.
Gbogbo rẹ̀ yóò dára.
I decree peace into your hands.
Wọ́n pàṣẹ àlàáfíà sínú ayé wa.
I decree comfort into your hands.
Wọ́n pàṣẹ ìtura sínú ayé wa.
I decree breakthrough into your hands.
Wọ́n pàṣẹ ìlàjà sínú ayé wa.
In the name of Jesus.
Ní orúkọ Jésù, àmín.
As I've always prayed for you,
Gẹ́gẹ́ bí wọ́n ti ń gbàdúrà fún wa.
nothing good will die in your hand.
Kò sí nǹkan tó dára tí yóò kú mọ́ wa lọ́wọ́.
In the name of Jesus.
Ní orúkọ Jésù, àmín.
Every power assigned to amputate your hand, every power assigned, appointed to cut your life short, the Almighty God will cut their life short.
Gbogbo agbára ìdí àwọn láti gé ẹ lọ́wọ́. Gbogbo agbára tí a ti ní kí ó gé ayé rẹ kúrú. Ọlọ́run alágbára yóò gé ayé rẹ kúrú.
In the name of Jesus.
Ní orúkọ Jésù, àmín.
I bless our offering in the name of God the Father and of the Son and of the Holy Ghost.
Àbùkún ọrẹ wa ní orúkọ Bàbá, ní orúkọ tí Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́.
In Jesus' mighty name we are praying.
Ní orúkọ Jésù Kristi alágbára ní a gbàdúrà.
Redeem anthem, please. The grace want to go.
The grace of our Lord Jesus Christ, the love of God, and the fellowship of the Holy Spirit be with us now.
Of the Lord forever and ever. Amen.
Happy New Year to you all in Jesus' name.
Happy New Year to you.
God bless you all.
Amen.